Ah, tó bá jẹ́ wípé nǹkan tá a gbọ́ pẹ̀lú àwọn northern leaders yìí, àwọn àgbààgbà àwọn Fúlàní yìí, pé wọ́n ń pe ìjọba sí àkíyèsí pé ẹ negotiate, àní ẹ negotiate, ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n ì ṣe terrorist, bandit ni wọ́n, ó ní nǹkan tí wọ́n fẹ́, ẹ̀yin náà ẹ bá wọn sọ̀rọ̀. Ah, wọ́n ti ń kóra wọn jọ, àbí nítorí pé ọwọ́ ìyá ti ń dùn wọ́n, òkúta àbànújẹ́ ti ń bà wọ́n níbi àwọn ibi tí wọ́n sá sí, àbí nítorí pé àwọn ológun sìn wọ́n múra láti ṣiṣẹ́ ni, àbí kí lẹ̀yin rò pó fà á tó fi jẹ́ pé ariwo tí wọ́n pera wọn jọ lé lórí ní ìsìn ni pé negotiation, ẹ bá wọn negotiate, ẹ bá wọn sọ̀rọ̀ pọ̀? Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń tà? Ẹ wọ́n ń pè wọ́n ní bandit, ṣùgbọ́n ẹ jẹ́ àgbà pé bandit ni wọ́n, ṣùgbọ́n.